Ẹ kú déédé ìwòyí. Èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ṣèyí Mákindé ni yóò kéde olùdíje fún ipò ààrẹ tí àwa gómìnà G5 yóò ṣe àtìlẹ́yìn fún, Wike. Ará ìlú yarí lórí àìrí owó náírà tuntun gbà ní báńkì. Ikú ẹ̀gbọ́n mi kò gbọdọ̀ lọ lófo, àbúrò tọkọtaya tí wọ́n dáná sun. Gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike ti ṣe àlàyé wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ni yóò kéde olùdíje fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí àpapọ̀ ẹgbẹ́ gómìnà ẹgbẹ́ òṣèlú PDP lábẹ́ àsíá G5 yóò ṣe àtìlẹ́yìn fún nínú ètò ìdìbò tí yóò wáyé lọ́dún yìí. Ṣáájú ni gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom tí ó jẹ́ alákòóso ẹgbẹ́ G5 ṣe àlàyé fún ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tí ó kórajọpọ̀ sí ibi ìṣíde ìpolongo ìbò fún sáà ìkejì Ṣèyí Mákindé ní gbàgede Mápó ní ìlú Ìbàdàn wípé ẹgbẹ́ òṣèlú PDP nìkan ni àwọn ń kọ ibi ara sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Bákan náà ló pàrọwà sí àwọn ènìyàn náà láti dìbò fún gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó ń díje nínú ètò ìdìbò tí yóò wáyé lọ́dún yìí, bẹ̀rẹ̀ láti orí olùdíje sí ipò gómìnà àti àwọn tó ń díje du ipò ilé ìgbìmọ̀ aṣòfin, ṣùgbọ́n kò sọ ohunkóhun nípa ipò ààrẹ orílẹ̀-èdè yìí. Lásìkò tí Wike gba ẹ̀rọ gbohùngbohùn, ó kín ọ̀rọ̀ Ortom lẹ́yìn wípé gbogbo ẹni tó ń díje du ipò nínú ẹgbẹ́ òṣèlú PDP ní kí àwọn ènìyàn dìbò fún, pẹ̀lú àlàyé wípé gómìnà Ṣèyí Mákindé ni yóò kéde olùdíje fún ipò ààrẹ tí ẹgbẹ́ G5 yóò ṣe àtìlẹ́yìn fún nínú ètò ìdìbò sí ipò ààrẹ. Lára àwọn tí ó tún wà níbi ìpéjọpọ̀ náà ni gómìnà tẹ́lẹ̀rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe, gómìnà tẹ́lẹ̀rí ní ìpínlẹ̀ Ondo Olúṣẹ́gun Mímíkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbajúgbajà olórin Fújì Saheed Òṣùpá àti Taye Currency ló fi orin dá àwọn èèyàn lárayá níbi ìpéjọpọ̀ náà. Àkànṣe ètò náà wáyé ní gbàgede Mápó ní ìlú Ìbàdàn níbi tí àwọn gómìnà mẹ́rin míì tí wọ́n wà nínú ẹgbẹ́ kan G5 pẹ̀lú Mákindé, Nyesom Wike ti ìpínlẹ̀ Rivers, Okezie Ikpeazu ìpínlẹ̀ Abia, Samuel Ortom ti Benue àti Ifeanyi Ugwuanyi ti ìpínlẹ̀ Enugu wọ́n ti péjú pésẹ̀. Ọ̀kan-ò-jọ̀kan àwòrán àwọn gómìnà náà ló fọ́n káàkiri ìgboro ìlú Ìbàdàn ṣáájú àbẹ̀wò wọn lọ́jọ́rú. Lẹ́yìn tí Wike sọ eléyìí ní ariwo ńlá sọ níbi ìpéjọpọ̀ náà tí púpọ̀ nínú àwọn tí ó wọ aṣọ ìpolongo ìbò fún Mákindé sì bẹ̀rẹ̀ sí ní pariwo Àtíkù títí Wike fi gbé ẹ̀rọ gbohùngbohùn náà sílẹ̀. Lẹ́yìn ìpolongo níná owó náírà tuntun tí ìjọba àpapọ̀ pàṣẹ pé kí báńkì àpapọ̀ orílẹ̀-èdè yìí gbé jáde, ọ̀pọ̀ àwọn aráàlú ni wọn kò tíì rí owó tuntun náà rárá tàbí kí wọ́n fi ọwọ́ kan owó náà. Púpọ̀ nínú àwọn ọmọ orílẹ̀-èdè yìí ni wọ́n ní àwọn ò rí owó yìí gbà nínú ẹ̀rọ ATM àti àwọn báńkì. Bó tilẹ̀ jẹ́ wípé láàárín ọjọ́ 28 sí àkókò yìí ní báńkì àpapọ̀ orílẹ̀-èdè yìí yóò dá owó níná owó àtijọ́ náà dúró. Akọ̀ròyìn ṣàbẹ̀wò sí àwọn agbègbè kan ní ìlú Àbújá níbi tí ó ti béèrè lọ́wọ́ àwọn aráàlú kan òye wọn nípa àìrí àwọn owó tuntun ní agbègbè kọ̀ọ̀kan. Arákùnrin kan tí à ń pè ní Alhaji Haruna sọ pé lóòótọ́ ni mo rí owó lọ́wọ́ ọkùnrin kan ní Kánò ní ọ̀sẹ̀ tó kọjá, ṣùgbọ́n n kò tíì dì í mú lọ́wọ́ mi nítorí pé mo tilẹ̀ lọ sí báǹkì láti yọ owó náà ṣùgbọ́n n kò rí. Akọ̀ròyìn náà tún lọ sí Herbert Macaulay Street ní agbègbè Wuse níbi tí ó ti ṣàbẹ̀wò sí ẹ̀rọ ATM kan ní iwájú báǹkì kan. Ó bá àwọn kan sọ̀rọ̀, wọ́n sì sọ fún un pé kò sí owó tuntun nínú báǹkì náà rárá. Bákan náà ló rí fún àwọn olùgbé ìlú Àbújá nígbà tí ọ̀pọ̀ wọn fi àìdùnnú wọn hàn sí àìrí owó náà. Lọ́jọ́ kẹsàn-án oṣù kìíní ọdún yìí ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí ní mú àṣẹ báǹkì àpapọ̀ orílẹ̀-èdè yìí ṣẹ láti fi òpin sí iye owó tí àwọn aráàlú lè yọ kúrò nínú àkótó owó báǹkì wọn, ìgbésẹ̀ tí ó fa àríyànjiyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà yìí. Bí ìwádìí ṣe ń tẹ̀síwájú láti ṣe àwárí àwọn amòòkùnṣìkà tí wọ́n tafà sínú ìmọ́lẹ̀ tí wọ́n dáná sun tọkọtaya kan ní Ìbàrà Abẹ́òkúta ìpínlẹ̀ Ògùn lẹ́yìn tí àwọn oníṣẹ́ ibi náà dáná sun àwọn tọkọtaya náà tí wọ́n sì tún mọ́ ọmọ bíbí wọn àti ọmọ ọ̀dọ̀ wọn tí wọ́n lọ jù wọ́n sínú odò Ògùn. Ọjọ́ 2 lẹ́yìn rẹ̀ ni wọ́n ṣàwárí òkú ọmọ wọn nínú odò náà, àmọ́ tí orí kó ọmọ ọ̀dọ̀ ilé wọn yọ tí òun sì ti wà nílé ìwòsàn tó ti ń gba ìtọ́jú báyìí. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, àbúrò Kẹ́hìndé Fátíóyè Ṣeun Fátíóyè sọ wípé gbogbo ìdílé olóògbé ni àwọn oníṣẹ́ láabi náà ti parun. Ṣeun Fátíóyè nínú ọ̀rọ̀ ẹ̀ ní nínú oṣù kẹfà ọdún tó kọjá ni ẹbí náà pàdánù ọmọ kan nínú àwọn ọmọ méjì tí wọ́n bí kó tó di pé àwọn oníṣẹ́ ibi náà tún wá padà wá tí wọ́n sì pa gbogbo ẹbí náà run báyìí. Ó ní nǹkan ìbànújẹ́ ńlá ni ikú ẹ̀gbọ́n òun jẹ́ fóun nítorí pé ohun tí ẹ̀gbọ́n òun máa ń dí fóun pọ̀ púpọ̀. Ṣeun Fátíóyè ní òun gan ni ó yẹ kí ikú náà mú lọ nítorí pé òun ní ìgbàgbọ́ pé tí ẹ̀gbọ́n òun bá wà láyé ìyà kò lè jẹ ẹbí tí òun bá fi sílẹ̀. Ó wá rọ ìjọba àti àwọn ọlọ́pàá láti jọ̀wọ́ jára sí iṣẹ́ wọn láti fi ojú àwọn amòòkùnṣìkà náà hàn kí ìyà sì jẹ wọ́n ní abẹ́ òfin. Ó fi kún pé wọ́n gbọ́dọ̀ wá àwọn tó ṣiṣẹ́ ibi náà kí wọ́n fi ojú wọn winá òfin kí wọ́n sì lè fi ohun tó ṣokùnfà ìgbésẹ̀ wọn múlẹ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ṣèyí Mákindé ni yóò kéde olùdíje fún ipò ààrẹ tí àwa gómìnà G5 yóò ṣe àtìlẹ́yìn fún, Wike. Ará ìlú yarí lórí àìrí owó náírà tuntun gbà ní báńkì. Ikú ẹ̀gbọ́n mi kò gbọdọ̀ lọ lófo, àbúrò tọkọtaya tí wọ́n dáná sun. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní.
Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélérè.